Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbá mi ètò tòní, nítorí pé ń dá a mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò tọ̀hún, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe, tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọ́rẹ́. Àwa tá a wà ń bí náà àbá tẹ̀lé wá bí, torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹ̀yà jọ karabodò, torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹ̀jẹ̀ àjọ lọ.
Ni wọ́n máa bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé bàbá yẹ bàbá ni wọ́n kọ ìwé àwọn ọlọ́mọ content nǹkan tí wọ́n kọ sínú lẹ́tà tí àwa gbé lọ sí Downing Street níjọ́ Saturday, tí wọ́n dẹ̀ tọ́wọ́ gbà á. Ó dẹ̀ níbi tí bàbá náà gbé àwọn ìwé yẹn lọ. A máa dákẹ́ báyìí kí bàbá mi Alànà kí wọ́n wá bá wa tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Bàbá mi, mo kí yín, bá a gbóhùn sókè, bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ ìfẹ́ wà ní ẹ̀ka Nàìjíríà àtẹ̀yìntẹ́ wà ní a kí gbogbo yín, ẹ̀yin ará diaspora, gbogbo pátá. Ẹ̀níjọ́ Sátidé, nǹkan tá a ti ń plan tó ti pẹ́ ni. Ọlọ́run dẹ̀ jẹ́ kó wá bọ́ sí dáadáa ní Sátidé tó kọjá ní ìjẹrin. A fẹ́ ó ti pẹ́ tí a ti ń ronú sí láàrin wa wípé ìjọba United Kingdom, relationship wa pẹ̀lú tiwọn ó yàtọ̀ sí relationship wa pẹ̀lú any other nation in the world. Ó yàtọ̀ púpọ̀. Àwọn ló dá Nàìjíríà sílẹ̀, àwọn ló include wa nù Nàìjíríà. A dẹ̀ decide pé ó tó, a ti bá ìjà yìí débi pé ká wá sọ fún àwọn tó wà nídìí pé a wà ní Nàìjíríà, àwọn tó ṣètò tá a fi wá sí Nàìjíríà, ó tó ká wá bá wọn sọ̀rọ̀. A dẹ̀ dúpẹ́ pé wọ́n ṣe bọ́ nǹkan tó yẹ kí ìjọba civilized people ṣe, wọ́n ṣe. Wọ́n ṣílẹ̀kùn fún wa, wọ́n ṣílẹ̀kùn fún ọmọ mi Sunday Igboho, Dr. Sunday Adeniyi. Wọ́n ṣílẹ̀kùn fún kó gbé lẹ́tà yẹn wá. Gbogbo yín lẹ mọ̀, èmi ni mo kọ lẹ́tà yẹn. Sunday fúnra rẹ̀ sọ níwájú hall, níwájú lẹ̀kùn kó tó wọlé pé lẹ́tà yìí, bàbá wa ló kọ, bàbá wa Bánjí Akíntóyè ló kọ. A ní ká lọ gbé fún Prime Minister Britain. Ìgbà tó dẹ̀ jáde tán, ní lẹ́tà yẹn tí bàbá wa kọ tí wọ́n ní ká lọ deliver fún Prime Minister Britain, àti deliver ẹ̀ o. Mo wá fẹ́ congratulate gbogbo ẹ̀yin ọmọ Yorùbá fún nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Sátidé yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, you are part of history. Ẹ̀rí nǹkan ńlá rẹpẹtẹ tí ọmọ Yorùbá kankan ò rí rí. Mo bá yín, a ti ṣe rally ní London yẹn rí, but kò rí bí ti jẹ́ Sátidé. Jọ́ Sátidé níjọ́ tó jẹ́ pé akanlẹ̀kùn ìjọba, the Prime Minister Britain, wọ́n sì ṣílẹ̀kùn fún wa, wọ́n ní ká gbé nǹkan tó wà lọ́wọ́ wa wọlé. Olóyè Sunday gbé dání lẹ́tà náà, ó dẹ̀ wọlé, wọ́n dẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀ fún Prime Minister Britain.
That's the important thing. Ọmọ mi ò ń sọ̀rọ̀ pé àwọn kan wá ń sọ kíní kan, wọ́n lè ṣàìsọ̀rọ̀, ẹ̀rù bà wọ́n, wọ́n rírú ẹ̀rí. Tí wọ́n bá sọ̀rọ̀, ìbá yà wá lẹ́nu. Actually, nǹkan tí àwa mọ̀, bóyá ká wá sọ síta báyìí. Wọ́n ti dọ́gbọ́n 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 ká tó dé London wípé ká má gbà wá wọlé, ká má jẹ́ ká wá deliver lẹ́tà yẹn. Wọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, ìrọ́ ọgbọ́n yẹn ò lọ. The government of Britain is the government of one of the most civilized peoples in the world, and they behave like a civilized government. Wọ́n dẹ̀ jẹ́ ká wọlé, ká gbé lẹ́tà yẹn fún prime minister. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ìjọba United Kingdom fún nǹkan tó ń ṣe fún Yorùbá níjọ́ Sátidé. A dúpẹ́ pé wọ́n gbà wá pé ká wọlé, a dẹ̀ wọlé, wọ́n dẹ̀ ní ká gbé lẹ́tà wa, a dẹ̀ gbé lé wọn lọ́wọ́. Mọ ara nǹkan tí àwọn tó wá ń pariwo wọ̀nyí ṣe, ẹ̀yin ọmọ mi, mo fẹ́ kẹ́ mọ̀, wọ́n mọ nǹkan tá a kọ sínú lẹ́tà yẹn. Wọ́n fẹ́ dọ́gbọ́n láti wá ti àwa báyìí pé káwá bẹ̀ sọ pé nǹkan bá la kọ sí lẹ́tà yẹn, a ní sọ ọ́. It is a powerful diplomatic letter. Nǹkan tẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ rò pé ó yẹ kó wà náà lè ṣàṣì inú nǹkan tẹ́ ẹ rò pé ó yẹ kò ní sí mbẹ̀, á wà mbẹ̀, but àwa la secret yẹn belong sí àwa ìjọba United Kingdom. So a ní sọ fún yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè tìwá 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 ká wá sọ fún yín. It's a powerful diplomatic letter.
Daddy, ẹ jẹ́ kí n gbórin kan wọlé fún yẹn. Wọ́n ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, àìmọ̀ dí abájọ ló ń bí wọn nínú, ló yí wọn lórí. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n lè mọ̀. Daddy ò ní sọ content lẹ́tà yẹn fún yín, bó bá wù yẹn lọ forí ṣọpọ́n. Daddy, ẹ tẹ̀síwájú.
Wọ́n lè mọ̀ lẹ́tà yẹn ni wọ́n fẹ́ mọ̀ kí lẹ́yìn àwọn ará bíi kọ sínú lẹ́tà yìí. Wọ́n ti dọ́gbọ́n pé ká má lè lọ deliver ẹ̀, ọgbọ́n yẹn ò lọ. Ẹ̀ẹ́dì eléyìí tó wá kù báyìí ni pé ká wá máa tì wá, ká máa sọ burúkú, ká máa purọ́ ńláńlá, ká ìwà náà ká wá kánjú, ká wá fi kánjú, ká wá da, ká wá gbé lẹ́tà yẹn jáde sí wọn, ká wá rí. It is not going to happen. Ẹ ní rí lẹ́tà yẹn, no, no way. Ẹ lè mọ nǹkan tó wà nínú ẹ̀. Àwa dẹ̀ mọ̀ wípé àwọn tá a gbé lẹ́tà fún, àwọn tán mọ iyì irú lẹ́tà tá a kọ yẹn ni. Bó ṣe jẹ́ nìyẹn. A ní nǹkan mìíràn sọ jù bẹ́ẹ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ẹ̀yin tẹ́ ń káàkiri, tẹ́ ń sọ wádìí káàkiri, tẹ́ ń dọ́gbọ́n, tẹ́ ẹ kí ló ṣe láti jẹ́ Britain náà gbọ́dọ̀ lọ gbé lẹ́tà sí kìnìún kan sọ. A ti kọ lẹ́tà sí president àwọn Nàìjíríà, a kọ lẹ́tà sí President Muhammadu Buhari. Ọlọ́run ó ní ó ti súnmọ́ election, àwọn ò lè dá wa lóhùn. Ok, ìgbà tán ṣe election tán tí wọ́n yan president mìíràn, brother tara wa, àwa kọ lẹ́tà mìíràn sí tó tún better ju ti eléyìí tá a sọ sí President Buhari. Kò dá wa lóhùn, kò dá wa lóhùn. Ìdí ẹ̀ náà nìyẹn tí àwa náà fi wá sọ pé ókè, eléyìí kọjá ọ̀rọ̀ àbúrò wa nìyẹn, ẹ̀gbọ́n wa nìyẹn, ọmọ wa nìyẹn. We are dealing with the destiny of a nation, the greatest nation in the history of the black world that is now perishing in Nigeria. We don't have the time for to play little games. We must liberate our people from Nigeria. Ẹ wo, in the past 20 years, díẹ̀ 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 díẹ̀, almost more than 50% of gbogbo àwọn ọmọ wa tó lọ sí yunifásitì tán ní Nàìjíríà, tán jáde, tán gba oyè oríṣiríṣi náà ti sá kúrò ní Nàìjíríà. Now the estimate is that 11 million, 11 million of them have fled.
Our nation is bleeding to death in Nigeria. So a ráyè play game kéékèèké kankan, politics in Nigeria kankan yẹn ò kàn wá. What we are faced with is clear. We want to get our nation out of Nigeria before our nation collapses. Lẹ́yìn ìgbà tí àwọn tá about 11 million of our, but now ẹ ti wá sọlẹ̀ Yorùbá di ìlú tí ò ní educated young people. Educated young people ló ń gbé ìlú gbogbo ayé jọ sókè. Educated young people ni àwọn ọlọ́mọ̀wé tán lọ, àwọn ló máa ń ṣe nǹkan tó ń jẹ́ kí ìlú move. Ẹ lé gbogbo wọn kúrò nílẹ̀ Yorùbá. Àwa di àwọn tó wá kù sílé, ìyà wa ń jẹ wọn, kò síṣẹ́, kò sí oúnjẹ, kò sí. Àwọn ọmọ wa wá ń commit suicide. Àwọn ọmọ wa ń commit suicide. Ẹ dẹ̀ ní ẹ nǹkan kan ṣẹlẹ̀, ká dúró sí Nàìjíríà, a fẹ́ tún Nàìjíríà ṣe. Nàìjíríà wo lẹ fẹ́ tún ṣe? Ẹ máa tún ṣe, àwa ò dúró síbẹ̀ mọ́. Ká máa wò níbẹ̀ yá, ẹ lè tún ṣe you nobody ló lè tún Nàìjíríà ṣe. There is no possibility. Àwọn tó ń gbé bọ̀ láti 1960 ti bàjẹ́ kọjá ojú àlà, tó kò lè ṣe é túnṣe. Tó àwa ò dúró síbẹ̀ mọ́, a ò bá ẹnikẹ́ni jà. Mo fẹ́ sọ fún yín wípé àwọn tó ní wá, tó nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ fún wa láti bẹ̀rẹ̀ ìjà yìí pé nǹkan tẹ́ dọ́wọ́ lé yóò dáa o. Ìkan lára àwọn ọba tó ga jù nílẹ̀ Yorùbá pè mí sílẹ̀ sí yàrá pé, "Wá, professor, bàbá wa professor, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí ó dáa." Èmi ò mọ̀, as an old man tó jẹ́ ọba, èmi ò mọ̀ pé ojú mi máa rí jọ́ kan táwọn ọmọ Yorùbá dìde pé wọ́n fẹ́ jáde kúrò Nàìjíríà. Bẹ́ẹ̀ ó dẹ̀ yẹ ká jáde kúrò Nàìjíríà. Ọba yẹn ló sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ kò tiẹ̀ yẹ ká ti wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. Yes, and now that you have started, Ọlọ́run á bá yín ṣe. Àwọn tó nílẹ̀ Yorùbá, wọ́n á support yẹn, ẹ̀rí ṣe. A mọ̀ pé àwọn tó ń ṣe politics ń rí jẹ níbẹ̀ tán, àbí tán ṣe ń wá láti rí jẹ níbẹ̀, wọ́n máa máa oppose yín o. Ẹ má jẹ́ kẹ́rù bà yín o. Nǹkan tẹ́ ń ṣe, ẹ máa ṣe lọ. Ọlọ́run tó dá Yorùbá ó lọ́wọ́ sí i. Ṣùgbọ́n kinní kan ní iṣẹ́ tán tó wá rán mi sí yín, wọ́n ní kí n sọ fún yín wípé orí Yorùbá gba nǹkan tẹ́ ẹ fẹ́ yìí, àyà Yorùbá gbà, torí pé dáadáa ni. Kinní kan ló wá kù, ẹ má fi violence sí o. Àwọn ọmọdé tán sá gìrìgìrì tẹ̀lé yín káàkiri, professor, ẹ kọ́ wọn wípé spirit Yorùbá ò gba violence. Àwọn tó ní Yorùbá, wọ́n ní wọn ò fẹ́ violence. Ẹ má lọ na ọ̀rọ̀ jàǹdùkú sí o. Ẹ rí ṣe, á dẹ̀ ṣe é ṣe, ẹ ṣe débi èrè tó. Ẹ̀rù ò bà wá. Nǹkan tí anybody bá ń ṣe, àwa ò ní kẹ́ni tó fẹ́ ṣe politics láti máa rí ọ̀rọ̀ Nàìjíríà, máa rí nǹkan tán jẹ́ ń bẹ̀, corruption. Ẹ má àwọn ọ̀gá ṣe, ṣùgbọ́n wọ́n ti gbogbo wọn nígbà tá a bá gbà báyìí náà, ẹ̀rá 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 náà a lè lé ní kúrò, ẹnìkan kan lè lẹ́nìkan. Ṣùgbọ́n our war is not against persons. Our war is against systems. One, our war is against the destruction of our nation lójú bàbá yìí. And in the past 9 years, àwọn Fúlàní 29,000 Yorùbá people, wọ́n dẹ̀ dín pa mọ́ àmọ́ lẹ́nu. Àwọn ọmọ wa ń jagun pẹ̀lú àwọn Fúlàní nínú igbó ní parts of Kwara State and Ọ̀yọ́ State ní bí mo ṣe bá yín sọ̀rọ̀.
Daddy, mo tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Ẹ má tún fọwọ́ kojú screen yẹn kó má di pé a ní lè gbóhùn yín dáadáa. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Ṣé ẹ mọ̀ pé ńgbà tẹ́ kọ lẹ́tà yẹn, tá a bá máa gbé sí ayọ̀, Ǹjẹ́ ẹ kọ ibi tí wọ́n máa ti dá èsì padà fún yín?
Of course, ó wà rẹpẹtẹ, ó wà ńbẹ̀ kedere, ó wà ńbẹ̀.
Tó bá dẹ̀ ti dá èsì padà fún yín, ẹ máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀.
Dáadáa, gbogbo ọmọ Yorùbá máa mọ̀ pé a ti rí èsì gbà o.
So ẹ fetí lóko. Ṣe rí ìlú bí tá a wà, ìlú ọba ni, kò ń ṣe ìlúkìlú. Wọ́n dẹ̀ ní oríṣiríṣi protocol. Èyí tí a gbé lọ, ǹjẹ́ ibi tí a èyí tí a gbé lọ yẹn sà, ṣé òun nìkan la gbé lọ, àbí ó tún níbi tẹ́tú send ẹ̀ sí, daddy?
Ẹ á lè sọ because it's a diplomatic letter.
Ó ti yé mi sà. Daddy, ṣe mọ̀ wípé
Àtúntò deliver ẹ̀ ní báyìí, àtúntò deliver ẹ̀ ní báyìí, ṣùgbọ́n àkọ́kọ́ fún prime minister láyè ilé ìta gbé lọ yẹn gbà, tó bá tó jọ́ bí mẹ́rin márùn lẹ́yìn yẹn, àtún àwọn gbè lọ.
Bẹ́ẹ̀ ni sà. Mo dẹ̀ ó dá mi lójú wípé àwọn ò ní dákẹ́, wọn ò ní jókòó lé lẹ́tà lórí, torí wọ́n rí i pé ojú gbangba táyé ẹ òun láti gbé fún wọn.
Ìṣèjọba Nàìjíríà
Àwọn ò ní jókòó lé lórí, wọ́n máa debate lórí ẹ̀.
ìjọba Nàìjíríà Ìjọba Nàìjíríà ló ń gba lẹ́tà lọ́wọ́ tó àwọn tó ń claim to representing 60 million citizens. Ìjọba Nàìjíríà ló ń gba lẹ́tà bẹ́ẹ̀ tó. Mo gbọ́ sọ́ọ̀rì kan pé ẹ Margaret Thatcher, former prime minister of Britain, Nàìjíríà tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Nígbà tó kúrò prime minister mọ́, ọlọ́pàá gbogbo ní gbogbo Europe wọ́n wá ṣe reception fún, wọ́n ṣe reception fún somewhere in Europe. So wọ́n wá ń bẹ jẹ̀wọ̀, "Mrs. Prime Minister, go back and do one time more." I can say, "Rárá, rárá, I have seen enough. I don't want any more." But at some point ó kàn dúró ní, "Ah, by the way, mo lè ṣe tó bá jẹ́ pé ẹ offer mi ní presidency of Nigeria. Tẹ́ bá offer mi ní presidency, because that is a government where the president acts on his whims and caprices, not according to any law. Kò sí nǹkan kan tó ń di ọwọ́ ẹ̀ mú. So that's the most powerful government in the world. Tẹ́ bá ní kí wàá lọ ṣe president Nigeria, máa ṣe. That's it. Nigeria ni wọ́n ti máa gba lẹ́tà lọ́wọ́ àwọn tó claim to be representing 60 million citizens. Tán dẹ̀ máa jókòó lè tán ní sọ̀rọ̀. Oh yeah, Nàìjíríà nìkan ló lè ṣe. Kò sí ìlú tó lè ṣe láyé. Not many African countries ló máa dán wò gan. Nàìjíríà nìkan, the land of corruption, the land of backwardness. That's all. Nàìjíríà nìkan ló ti lè ṣẹlẹ̀. The most powerful government in the world, a lawless government. Yeah.
Ẹ ṣé daddy, ẹ ṣeun gan sà. Mo mọ̀ yí pé àwọn ọmọ Yorùbá ní ìsìn wọ́n ti ń béèrè oríṣiríṣi question ní orí ìkànnì wípé ẹ̀ẹ́ ọ̀rọ̀ ti bà wá o, nǹkan kan ti ṣẹlẹ̀ o, because wọn láti àná tí wọ́n ti rí àwọn oríṣiríṣi tí wọ́n ń ṣe.
Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Mo fẹ́ kẹ́ mọ kinní kan. Ẹ à ń bára wa jà, à ń búra wa, gbogbo kinní kan àṣà wa Yorùbá nìyẹn. But we are being led by the most intellectually sophisticated group. Yes, this is intellectually sophisticated struggle. Má jẹ́ kẹ́rù bà yín. Má jẹ́ kẹ́rù bà yín. Ẹ̀rù nídìí láti bà yín. We are in this to win. We are in this war to win it. We cannot afford to lose it. That is it. Ẹ má jẹ́ kẹ́rù bà yín àtọ̀. Ẹ wọ́n á tún gbé mìíràn jáde tí wọ́n tún máa wára pápá, tí wọ́n tún máa pariwo òtún kan máa pa. Ẹ tí wọ́n ẹ ṣáà ní bá sì ní sẹ́gbẹ̀ẹ́ láti fi ẹ̀yìn tẹ́ wà ní ṣe.
Mo mọ̀ àwọn èmi nìkan kọ́ ni mo wà ní ibi lálẹ́ yìí, èmi nìkan kọ́.
Tí wọ́n lè ṣe. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Ẹ má jẹ́ kẹ́rù bà yín.
Òun là ń gbọ́ yẹn. Ṣe ti gbọ́ báyìí?